Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ṣì máa bá mi yọ̀. Sọ̀rọ̀ sókè, ẹ ṣì máa bá mi yọ̀. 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 Ṣẹ̀kẹ̀rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣì máa bá mi yọ̀. Nítorí pé, torí pé, mo ti gbọ́ pé, mo ti gbọ́ pé ẹ ti wà nínú olórí. Ẹ ṣì máa bá mi yọ̀. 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 Nítorí pé ti gbọ́ pé, ti gbọ́ pé, ó ti wà nínú olórí. Ó ti wà nínú olórí.
Daddy, ẹ bá mi sún díẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.